Ayẹyẹ ìríra ẹni, ìbára ẹni sọ̀rọ̀ àti ìbára ẹni jẹ pẹ̀lú àbẹ̀wò kan àbí èkejì sáwọn àyè kan ní ìlú Ìpòbẹ̀ ti wáyé fún àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ǹdè èyí tí wọ́n kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga èyí tá à ń pè ní CMG ní ìgbà náà ní année 88 sí année 98. Ṣíbá ní ẹsẹ̀ wọn pé sí ilé ìgbafẹ́ ńlá kan ilé ìtàpè ní Le Pacha àti ìlú Ìpòbẹ́ lọ́jọ́ 26 oṣù kẹrin ọdún 2025. Lásìkò tí ó ń sọ̀rọ̀ àpilẹ̀sọ ẹ̀, Ọ̀gbẹ́ni Bello Paul ṣe àlàyé lórí àwọn ọ̀nà tí àwọn yóò gbégbà fáyé ọdún náà bí àwọn ti pèsè ẹ̀ kalẹ̀, èyí tó sì ti wà nínú ètò èyí tó mú wọn láti jáde lọ bẹ ilé ẹ̀kọ́ tí wọ́n ṣe ọ̀hún tí í ṣe CMG ti ìlú Ìpòbẹ́. Ní kété ìgbà tí wọ́n dáṣẹ̀ wọlé ẹ̀kọ́ náà ni wọ́n ti rí gbólóhùn ìkíni káàbọ̀ láti ọwọ́ ọ̀gá àgbà Lámilókun Gilbert, èyí tó mú wọn pọ̀ ṣẹ̀ṣẹ̀ lọ fojú gan ní àwọn àwòrán tí wọ́n gbé sí ààyè àwọn akọ́nilẹ́kọ̀ọ́ eléyìí tí à ń pè ní salle des profs ní CG1 ti ìlú Ìpòbẹ́ èyí táwọn ṣe lọ́dún ọ̀hún. Ọ̀gbẹ́ni Bello ṣe àfihàn lórí àwọn ọ̀gá àgbà kan àbí èkejì tí wọ́n ti darí ilé ẹ̀kọ́ náà tí wọ́n sì ti fi ẹ̀yìn tì, lẹ́yìn tí àwọn míín sì ti gbọ̀run lọ. Lẹ́yìn tí wọ́n kúrò níbẹ̀ ni wọ́n ṣe àbẹ̀wò lọ sí Ìró kí wọ́n tó padà wá sí ilé ìgbafẹ́ ìlú Ìpàṣà àti ìlú Ìpòbẹ́. Onírúurú àwọn akópa ló fi ara wọn hàn níbi ètò ọ̀hún. Síwájú ohun gbogbo ní Alhaji Semiu Sanusi, tóun náà jẹ́ ọ̀kan lára àwọn tí ó kópa ní ilé ẹ̀kọ́ náà tẹ́lẹ̀ rí, ti láǹfààní láti fi àdúrà ṣíde kó ohun gbogbo tó bẹ̀rẹ̀ bí àtikọ̀ ìwé ẹ̀. Fífi ara wa hàn àti iṣẹ́ tí à ń ṣe òun náà ni ó gbẹnu alága fún ètò ọ̀hún, Ọ̀gbẹ́ni Bello Paul, tó mú wá ní àbá pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe láti ibìkan dé ibìkan. Lẹ́yìn tí wọ́n kúrò ní abala yìí, ọ̀rọ̀ àpilẹ̀sọ náà ni ó wáyé látẹnu ẹni tí í ṣe ìyá ọjọ́ náà, ìyẹn Madam Bello, tí ó láǹfààní láti ka ọ̀rọ̀ àpilẹ̀kọ ẹ̀. Bàbá ọjọ́ náà ni Dr. Amosu François, èyí tí wọ́n kò kùnà láti sọ gbólóhùn ìkíni tiwọn náà pẹ̀lú àwọn tí wọ́n pẹ̀lú wọn láti ṣe igbákejì wọn. Lẹ́yìn eléyìí, ọlọ́kọ̀ òjọ̀kan ètò ló bẹ̀rẹ̀ ní pẹrẹwu níbi tí gbogbo àwọn akópa ti láǹfààní láti sọ ìrírí wọn lásìkò tí wọ́n ṣe ilé ẹ̀kọ́. Bí ètò náà ṣe ń tẹ̀síwájú tó, ọ̀kan nínú àwọn olùkọ́ tí ó kọ́ wọn lásìkò ọ̀hún ni wọ́n láǹfààní láti fún ní àmì ẹ̀yẹ, èèyàn olùkọ́ni Professor Sausi Louis Marie olólàǹfààní láti gba ìwé ẹ̀rí kan eléyìí tí àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí fi sọ nípa ìmọrírì iṣẹ́ tí ó ṣe, tó sì jẹ́ ẹni tó dunnú lọ́pọ̀lọpọ̀ lórí àwọn nǹkan tí ó wáyé níbẹ̀. Ìwẹ̀jẹ ìwẹ̀mu, ìṣe fàájì ọlọ́kọ̀ òjọ̀kan kò gbẹ́yìn bí wọ́n ṣe rántí àsìkò ìgbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ iléèwé ọ̀hún ní année 88 sí 98 ní CMG ti ìlú Ìpòbẹ́ ní ìgbà náà. Níparí ohun gbogbo, aláǹfààní láti súnmọ́ ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ wọ̀nyí, wọ́n sì ṣe àlàyé fún wa.
Orúkọ mi ni Ali Rashidatu. Níhun àtẹ̀ṣe lónìí yìí, wọ́n bá lá àjẹ́ ṣiṣẹ́ máa kọ̀ mẹ́yìn ìgbà mo sì débi, inú mi sì dùn nítorí àtúnyáyá kátúyàyà n kò lérò ẹ̀ka lónìí àpọ̀ wọ̀nyí. Àwọn ní ó wà ní odidi odidi ibì kan gbogbo mọ̀ wá ká bà wọ́n mímọ̀ alájàṣẹ. Ó jẹ́ hun inú mi dùn àti ń gbèrò ẹ̀, ó ti pẹ́ àṣẹ lónìí, àṣẹ lọ́tùnla àti àmújọ. Ọlọ́run sì fàṣẹ sí fún wa, ó sì fẹ̀tù sí Ọlọ́run ṣe gbogbo wa àpàdé láyọ̀ àtàláfíà, gbogbo ẹ̀ sì ń lọ lẹ́rọ̀ lẹ́rọ̀. Bá a ṣe pé gbà oníkàlùkù wa oní ṣe àwo oní ṣe gbá oníkàlùkù ṣàfù iṣẹ́ yẹn ṣe pàṣẹ kàwé ká kà tán, oníkọ̀ ká tán, oníṣòwò, oníṣẹ́ ọwọ́, onídòtó, gbogbo wa ṣàpàdé oníkàlùkù àmọ́ra wa ká aláṣẹra wa lẹ́yọ̀kan, nítorí à ń lọ ni ọmọdé wọn wà lẹ́yìn wọn kó imité wa, àwọn náà kó gbégbèsè wa. Ìhun yà ń fẹ́ ni inú mi dùn gan, inú mi tẹ̀ ń dùn ká ń dùn lọ́wọ́. Irú ètò wọ̀nyí kó lọ síwájú nítorí ké ìgbà àdépò bẹ̀ ibi àmúkálà fẹ́ ṣe hùn àdébẹ̀ ká gbàdúrà gbà kó bẹ̀ àlọ́ iléèwé ibi àti ṣe léèwé àdébẹ̀ àríkálí ìlọsíwájú dé kan wà, àmọ́ àwọn fẹ́ kọ́ tó lọ síwájú ju wọn lọ. Àtọ́ lọ sí ìró àtọ́ rí ìró kálí a changement wà, àfẹ́ kó changer jù bẹ́ẹ̀ lọ. So à ń tọrọ àgbé àwọn ìgbésẹ̀ kan Ọlọ́run kó fún wa ṣe fún yàtọ̀ kọ́tọ́ wà ju wọn lọ, bá a bá tọ́ dé ká tó rí yàtọ̀ ju ìyá rí lọ́wọ́lọ́wọ́ lọ.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.